Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó gẹ́gẹ́ bí a ti ń bá ètò tòní bọ̀, àlejò pàtàkì tí a ní lórí ètò tòní, wọ́n ti wà nínú yàrá agbára pẹ̀lú wa. Nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run, a jọ máa fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ pẹ̀lú wọn, a máa tàkòtó ìbéèrè sí wọn, àwọn ìbéèrè tí ẹ̀yin ará ilé tẹ́ pé ẹ ti fi ṣọwọ́ sí wa, tí ẹ sì fẹ́ ní ìmọ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀, òun náà la máa tàkòtó ẹ̀ sí wọn. Ṣùgbọ́n kó tó di pé a wọnú kùnkùndùn ètò, a fẹ́ kí àlejò wa kó kí ẹ̀yin ará ilé, kí ẹ̀yin náà kẹ́dẹ̀ kí wọn. Bó tẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ́ ń wò wọ́n, àwọn ò lè rí yín, ṣùgbọ́n mo gbà gbọ́ pé bàbá ti ń kí yín, ẹ̀yin náà ẹ máa kí wọn padà, nítorí pé olólùfẹ́ yín la jẹ́, olólùfẹ́ wa òun náà ẹ̀yin náà sì jẹ́. Tó màmá wa, kí pé ẹ kú àyè bẹ̀, kú ọjọ́ mẹ́ta. Àwọn aráalé fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ iṣẹ́ òòjọ́.
Ẹ kú kalẹ̀ olótù, ẹ ṣé tí ẹ pè mí wá síbí lénìí.
Ẹ ṣeun, màmá wa.
Èmi ni Dr. Judith Akinwande. Mo dẹ̀ jẹ́ consultant ophthalmologist ní University of Medical Sciences Teaching Hospital ní ìlú Ondo. Ìyẹn ni pé dókítà tó ń ṣe nípa akọ́ṣẹ́mọṣẹ́ nípa ìtọ́jú ojú. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà aráalé, ẹ ti mọ̀ pé ètò tòní yóò lápẹẹrẹ, yóò làmì, yóò làkà, ẹ kọ́gbọ́n, ẹ kẹ́kọ̀ọ́ nípasẹ̀ àṣẹ Èdùmàrè. Tó dókítà wa onímọ̀ ìṣègùn tèìbó nípa ti ojú tó jẹ́ ìmọ́lẹ̀ ara, àwọn la gbé wá lórí ètò Ara Yín Ni Wá lónìí, Dr. Mrs. Judith Akinwande. Màmá wa, ká kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú kalẹ̀, káàbọ̀.
Ẹ ṣeun ló.
Ẹ máa ṣeun ṣeun pé a pè yín, ẹ̀sìn wá jẹ́ wa lónìí. Bó tiẹ̀ jẹ́ pé ọwọ́ dídí ẹ̀, ṣùgbọ́n ẹ rò pé ẹ̀yìn àwọn ọmọ wọ̀nyí kí náà ń wá kiri. Ẹ̀yin náà mọ̀ pé ẹ fẹ́ wá jẹ́ kí àwọn ará ilé kan jẹ àǹfààní ìmọ̀ àti òye àtọgbọ́n tọ́lọ́run fún yín, kí gbogbo nǹkan kó ba lè máa ṣe kíni, kó ba lè máa tẹ̀síwájú. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí i. Tó màmá wa, pápápá ká wọnú kúnkùndùn ètò. Tá a bá ń sọ̀rọ̀ nípa ojú, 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 àtàgbà àtọmọdé, arúgbó pàápàá, tó yẹ pé bóyá ó tiẹ̀ ti ṣe tán, tó ti parí iṣẹ́ lókè ìpẹ́ tí ó dágbére lọ́la, ojú mà ṣe pàtàkì fún gbogbo ènìyàn. Màmá, tá a bá wá ń sọ̀rọ̀ ojú, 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 àwọn àmúyẹ pàtàkì wo ló yẹ kí ojú ó ní kó tó di pé a lè sọ pé ojú yìí ó dángájíá? Ǹjẹ́ ẹ lè bá wa mẹ́nu bà á níwọ̀nba díẹ̀ pé àwọn ẹlẹ́yìnbọn máa pe kíní kan ní ṣé qualities ní ká pé àbí nǹkan kan, pé ká tó lè sọ pé ojú yìí ó pé, ó ṣiṣẹ́ dáadáa, àwọn àmúyẹ wo ló yẹ kí ojú bẹ́ẹ̀ ní?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé olótù. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti dá wa pẹ̀lú ojú méjì. So number one, ojú méjì lọ́lọ́run fún wa. Then ojú yẹn a máa ń fi ríran. Nǹkan tí a bá wò, tá a bá fi ojú rí, nǹkan tá a bá rí náà, ojú ni ó máa gbà kọjá láti dé ọpọlọ tá a lè sọ ìtumọ̀ nǹkan tí a rí.
Tí a rí.
So a rí nǹkan, a rí colour ẹ̀, àwọ̀ ẹ̀, báwo ló ṣe rí. Then a tún ojú á tún jẹ́ ká mọ̀ ṣé bí kan ga jù kan lọ. Ojú méjèèjì gbọ́dọ̀ ṣiṣẹ́ dáadáa ká tó mọ ìyàtọ̀ ní bí ìpele méjì ṣe rí. Tí ì ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀ á dàbí pé ó lọ padà òní àdìkéyàn máa ṣubú. Then ó tún níbi tó yẹ kí ojú ríran dé. Bí mo ṣe ń wọ̀ ọ̀kan báyìí, ó níbi tó yẹ kí n ríran dé tí màá fi sọ pé mo rọ́ ọ̀kan. At least 20, 20 feet la máa fi ń measure ẹ̀.
Ìyẹn ni pé bí 20 ẹsẹ̀ bàtà 20.
20, bẹ́ẹ̀ ni. A gbọ́dọ̀ rí dáadáa. Tá bá dẹ̀ fẹ́ ṣe in meters, a ní 6 meters. Then tí nǹkan bá súnmọ́ wa, a gbọ́dọ̀ rí dáadáa, especially ká tó pé 40 ọdún.
Gbọ́dọ̀ rí dáadáa.
Then ó tún ní bá a ṣe bí mo ṣe ń wọ̀ ọ̀kan báyìí, ó ní bí fífẹ̀ ibi tí mo rí tá à ń pè ní visual field, ó tún yẹ bó ṣe yẹ kó rí pé mo Bẹ́ẹ̀ ni, pé mò ń wọ̀ ọ̀kan báyìí kò ní pé mi ò rẹ́yìn daddy wa níbí, kò dẹ̀ ní pé mi ò rẹ́yìn náà, mo dẹ̀ sì rí ju bẹ́ẹ̀ yẹn lọ.
Àwọn agbègbè téèyàn gbúdọ̀ rí.
So ó ní ibi tó yẹ ká ríran dé, ìyẹn nípa bó ṣe fẹ̀ sí àti bó ṣe
Ríran dé. Bó ṣe jìnnà sí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn tí àwọn àmúyẹ bá ti wá wà, tójú bá ti wá ní irú ojú bẹ́ẹ̀, a lè sọ pé gẹ́gẹ́ bí àṣà èèbó, wọ́n ní a certify ẹ̀ pé irú ojú bẹ́ẹ̀ pé ó dángájíá.
Àti àwọn nǹkan díẹ̀díẹ̀ náà
tó tún so mọ́. Ẹ ṣeun.
Tí ojú ò bá ti pọ́n, tí ò bá ti ròyàn, tí ò bá ti tàyàn, tí ò sí any complaint, tó dẹ̀ ń ríran dáadáa bí mo ṣe ṣàlàyé, dẹ̀ á sọ pé ojú
tójú ò bá ti pọ́n, ẹ̀yin o. A sọ pé ojú bẹ́ẹ̀ pé ó gbóore ọ̀fẹ́ lọ́dọ̀ àwọn dókítà onímọ̀ ìṣègùn pé ojú bẹ́ẹ̀ o, kò sí ní tó ṣe é. Tó bàbá wa Dr. Mrs. Akínwádé, ẹ ṣeun. Tó ẹ̀yin ẹ mẹ́nubà nǹkan kan sí, mo fẹ́ sáré mẹ́nubà náà. Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ nípa àṣìṣe tàbí nǹkan kan àbí ìjàmbá, ojú wọn ìkan, wọ́n ti lè sọ ojú kan nù, wá jẹ́ ojú kan ni ó wá ṣẹ́kù. Ṣé ojú kan náà, ṣé òun náà ṣé kò tó láti lóòótọ́? Ọlọ́run méjì ló fún gbogbo ọmọ adarí hun tó dá ẹranko pàápàá, ojú méjì náà ní. Ṣùgbọ́n àwa ènìyàn, tó bá di pé bóyá nípa ìjàmbá àbí nǹkan kan tó ṣẹlẹ̀, tójú kan tó wá dágbére, tó wá jójú kan lèèyàn ní, ṣé irú ojú kan bẹ́ẹ̀, ṣé òun náà ò lè ríran kó sì jẹ́ kéèyàn máa sáyé lọ ni?
Bí ojú méjèèjì.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun.
Bí a ṣe sọ, ojú méjì lọ́lọ́run fún wa. Bó wá mọ̀ pé nígbà míì ó máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó máa kojú ẹyọ kan. Á dá láti mọ̀ gan pé ó láwọn ọmọ tá a bí tó jẹ́ pé ojú kan náà ní nígbà tá a bí wọn, bó ṣe wá sáyé tiwọn nìyẹn. A dẹ̀ máa ń sọ nílé ìwòsàn, kò sí ibi tí olójú kan fẹ́ dé tí ò lè dé. Bọ̀ bí mo ṣe ṣàlàyé, ó ní bí nǹkan tá à ń rí, agbègbè ẹ̀, ó ní bó ṣe ń fẹ̀ sí. Ojú tójú méjì pọ̀ ju ojú kan lọ.
Ojú kan lọ.
Then mo tún sọ, ká tó lè rí nǹkan tá à ń pè ní depth perception, pé ok o, nǹkan wà báyìí o, ibi báyìí jìn, àti Bẹ́ẹ̀ ni, ojú méjì láti ṣiṣẹ́ dáadáa.
Ó jìn ju bí báyìí. Gbúdọ̀ ṣiṣẹ́
Bẹ́ẹ̀ ni. So nítorí ìdí èyí, ó láwọn iṣẹ́ tó lójú kan ò kì í lè ṣe Torí pé bí wọ́n á ṣe ríran sí, irú pilot, wọn ò fẹ́ kó lójú kan ṣe.
lè ṣe.
Àtàwọn ojú tó jẹ́ pé a nídìí láti bá rí bí nǹkan ṣe rí nípa ti depth tí mò ń sọ yìí. Then another reason, ojú tó jẹ́ pé ìjàmbá wà ń bẹ̀, bíi military, bíi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹyọ àwọn sọ́jà,
Bẹ́ẹ̀ ni, àti pé ìgbà míì kó má di pé tí ìjàmbá bá fẹ́ ṣèyàn, tó bá ti jójú kan tó wà, ṣe mọ̀ pé ojú kejì tó dàbí pé extra kò sí ń bẹ̀.
ló ní, Kò sí ń bẹ̀.
So irú àwọn nǹkan díẹ̀ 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 bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ fẹ́ni tá a bá tarí lọ hospital, bóyá tó jẹ́ pé ojú kan ló kàn ló kù, à ń sọ fún wọn, no matter what you want to do, o lè ṣe, but àwọn nǹkan díẹ̀ díẹ̀ la gbọ́dọ̀ kíyèsí. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò gbọ́dọ̀ jà, kó má jẹ́ pé ẹ̀ṣẹ̀ tán fẹ́ gbé báyìí àbí nǹkan dẹ̀ ṣe rí. Ojú ta fi ń ríran la máa ń gbé síwájú, òun la máa ń gbé sápá ibi tá à ń wò. So most of the time, ojú kan tó ń ríran yẹn ni ẹ̀ṣẹ̀ á bà o, òun nìgò á bà. So èèyàn gbọ́dọ̀ careful.
Ọlọ́run ṣàánú wa.
Kò kíyè sára.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tí wọ́n bá fẹ́ ká nǹkan lórí igi, ojú tó ríran yẹn lá fi wò ó. Tí pàǹtí bá fẹ́ gbọ̀n, òun lá gbọ̀n sí.
ibẹ̀ náà ni ó
So wa máa ń sọ nǹkan díẹ̀ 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 tẹ́ nídìí láti máa Kíyèsí.
kíyèsí.
Bọ̀ yàtọ̀ sí yẹn,
Bẹ́ẹ̀ ni, nǹkan tó lójú méjì bá lè ṣe, olójú kan náà lè ṣe, ṣùgbọ́n kò ní lè ṣe déédéé bíi tó lójú méjì.
olójú kan lè ṣe. Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, dókítà wa, ẹ ṣeun ṣeun, ẹ kú kalẹ̀. Tó nígbà tá a ti mọ bí ojú tó dángájá tó gbúdọ̀ ṣe jẹ́, tó gbúdọ̀ ṣe rí àwọn ibi tó lè ríran dé, tá a sì ti mọ̀ pé ẹ̀ ń bá lójú kan, ṣíṣe déédéé ẹ̀ kò lè dàbí ojú méjì, nítorí pé ojú méjì lọ́lọ́run tó fẹ́ kan fún gbogbo àwa ẹ̀dá láti ní. Àdúpẹ́. Tó tá a bá wá ń sọ̀rọ̀ ojú yìí, dókítà wa, ẹ̀yin àwa náà mọ̀ pé iṣẹ́ tójú ń ṣe ó pọ̀ nínú ẹ̀yà ara. Ojú ni ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí gbogbo wa tá a ti gbàgbọ́. Ṣùgbọ́n àwọn ojú yìí, tí ó bá fẹ́ di pé ojú ní akùdé, ká tó lè gbà pé ojú ní akùdé, pé ojú pé àbẹ̀ kó fẹ́ ní àwọn ìpèníjà, àwọn nǹkan wo ni ẹni tó ní ojú yóò máa ní àpẹẹrẹ pé, "Ah, ó dàbẹ̀ pé ojú mi, ó dàbẹ̀ pé ó fẹ́ ó ní nǹkan kan máa ń bá ojú mi"? Àwọn nǹkan kan bí nǹkan bí àṣàlẹ̀ bọ̀, wọ́n máa ń pe kíní kan ní symptoms. Àwọn àpẹẹrẹ wo lèèyàn ó ní, ìmọ̀lára wo lèèyàn ó ní kéèyàn tó lè gbà pé ojú yóò dàbẹ̀ ni pé nǹkan kan ti bá a?
Ẹ ṣé, olótù. Ó dáa kí n sọ nísìnyí pé Àìsàn tó máa ń fọyàn lójú jù tí ò ní àtúnṣe, òun kọ́ ló cataract ló common jù nínú àìsàn tó ń fọyàn lójú.
Cataract nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bọ́ eléyìí tó common tó ń fọyàn lójú títí ẹ̀ ò dẹ̀ ní àtúnṣe, tá à ń pè ní ayọ́kẹ́lẹ́ fọ́jú.
Ayọ́kẹ́lẹ́ fọ́jú.
Ìyẹn glaucoma.
Òní ayọ́kẹ́lẹ́ fọ́jú.
Bẹ́ẹ̀ ni.
Ó tún burú ju cataract lọ.
Bẹ́ẹ̀ ni, because tóun bá fọyàn lójú, kò ṣeé dá padà.
Chai.
Òun kò ní Kò lápẹ̀rẹ̀, òun ò ní symptom, kò lápẹ̀rẹ̀.
Kò látúnṣe. Kò lápẹẹrẹ.
Bẹ́ẹ̀ ni.
Àbó lè yàn ṣe wàá mọ̀ lára?
Nǹkan tí mo fẹ́ bèrè gan ni.
Bá a ṣe ń mọ̀ ọ́ ni pé a gbọ́dọ̀ máa yẹ ojú wa wò láti ìgbà dé ìgbà.
Láì sí nǹkan, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, dókítà wa, nígbà tí ò sí nǹkan tó ojú òró mi, ojú ò ta mí, kò sí nǹkan kan tó ṣe mí, mo sì gbúdọ̀ lọ máa ṣe àyẹ̀wò ojú nílé ìwòsàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe àwò, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́.
Òun la ṣe ń pè ní ayọ́kẹ́lẹ́ fọ́jú àbí adákẹ́jẹ́ fọ́jú. Kò ní ròyàn, kò ní tàyàn, Kò ní pọ́n, ojú á ríran kedere.
Kò ní tàyàn. Ẹrù.
Ṣùgbọ́n àìsàn ayọ́kẹ́lẹ́ fọ́jú ti ń fọ́ ojú yẹn lọ.
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká fetí sí igun ibi tá a dé gangan, torí pé ọ̀pọ̀lọpọ̀ tí nǹkan ọ̀bá ti mú lójú, kó dàbẹ̀ ni pé bóyá títa ríro, a sọ pé kò sí ní tó ṣojú mi, kò sí ní tó ṣojú mi, a sì jòkó kalẹ̀ sínú ilé, a máa wòran. Ẹ gbọ́ o lẹ́nu onímọ̀ ìjìnlẹ̀.
So àwọn tó bá ti tán mọ̀ pé nínú ẹbí wọn àwọn kan ti fọ́ lójú rí, gbogbo ẹ̀kọ́ ní ayé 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 o. Tá a bá ti ní ìtàn pé èèyàn kankan fọ́ lójú nínú ẹbí, irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ọdọọdún kò gbọ́dọ̀ pàjẹ́ kó máa yẹ ojú ẹ̀ wò, torí bí ayọ́kẹ́lẹ́ fọ́jú ṣe máa ń ṣiṣẹ́ ní ìbẹ̀rẹ̀, bí mo ṣe sọ, kò ní sí àpẹẹrẹ kankan, bọ̀ ó dẹ̀ ń báṣẹ́ burúkú ẹ̀ lọ Lábẹ́lẹ̀.
nínú ẹbí tá a ti lábẹ́lẹ̀.
Kéèyàn kan tó lè sọ pé mi ò ríran dáadáa, tó dẹ̀ jẹ́ ayọ́kẹ́lẹ́ fọ́jú ló fà á, 9 lára, ká ní nǹkan tá a fi ń ríran pín sí 10, Ìyẹn iṣan tó ń gbé ìríran lọ sí ọpọlọ, ká ní afojú inú pín sí 10, 9 àìtí lọ.
10. 10. Kéèyàn tó lè mọ̀ tó bá jẹ́ pé ayọ́kẹ́lẹ́ fọ́jú ní bóńtọ̀ ń jà, á jẹ́ pé nǹkan ti bàjẹ́ kọjá àlànà.
Kéèyàn tó kó tó lè Bẹ́ẹ̀ ni. So òun la ṣe gbọ́dọ̀ máa wá. Bọ̀ yàtọ̀ síyẹn, àwọn nǹkan tó lè ṣe ojú tá a máa mọ̀ ni pé tójú ò bá ríran dáadáa, ìdá kò rí ọ̀kan àbí àárí fi kàwé àbí tó súnmọ́, bẹ́ẹ̀ ni.
ọ̀kan àbí tó jìnnà àbí tó súnmọ́ ni.
Ojú ń pọ́n, ojú ń wami, ojú ń ta èèyàn, ojú ń ṣepin, ají láàárọ̀ ó lẹ̀pọ̀, ẹni tójú bá ń yún, ẹni tí òòrùn bá ń ro àbí tán bá taná tó bá ń ro lójú, Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni a máa mọ̀ pé
tó ń ro lójú. ní àwọn àpẹẹrẹ.
Kò lè ríran lálẹ́ dáadáa.
Àbí tí ò ríran lálẹ́, ìyẹn náà ṣe pàtàkì.
Àwọn àpẹẹrẹ téèyàn gbúdọ̀ ṣàkíyèsí kéèyàn fi mọ̀ pé ó dàbẹ̀ pé akùdé ti ń bá ojú ìdí ẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni. Nǹkan kan ṣojú.
Bàbá wa.
Bẹ́ẹ̀ má rántí pé mo sọ ni pé kò dìgbà tá a bá rí nǹkan tó ṣojú wa ká tó wá yẹ̀ wò.
ṣojú wa kó tó di pé
Tá a bá yẹ̀ wò, tí dókítà bá ní kò sí àpẹẹrẹ adákẹ́fọ́jú lójú yìí, àwa lè sinmi díẹ̀. Bọ̀ fẹ́ni tó jẹ́ pé àpẹẹrẹ wà ń bẹ̀, pé adákẹ́fọ́jú wà ń
Pé adákẹ́
ó wà ńbẹ̀.
bẹ̀, bá àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ ìtọ́jú fún wọn, a lè ní ẹ máa wá lóṣù mẹ́fà mẹ́fà àbí lọ́dọọdún ká máa wò ó.
ọdọọdún A máa ṣètọ́jú ẹ̀.
Tó bá wá yẹ ká bẹ̀rẹ̀ oògùn, á sọ fún yín.
Ẹ sọ fún ẹni bẹ́ẹ̀.
Ẹ ṣeun, dókítà wa. Kíní kan wá wà ó, nígbà kan báyìí, ẹnìkan ṣubú, ó forí lulẹ̀, kò ju ọ̀sẹ̀ 3, ojú ẹ̀ ti fọ́. Kí ló fọ́ àfa ilé?
Nígbà tó jẹ́ pé ìpàkọ́ lẹ́nu ń fi tó fi janlẹ̀, àbó ló ti wá bá ojú?
Janlẹ̀. Ó lọ sílé ìwòsàn bí oṣù kan, kò pọ́sẹ̀ 6, ojú ti fọ́. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló fa ilé?
Ẹ bó sọ fún yín pé iṣan tó ń gbé ìríran lọ sí ọpọlọ, ó wá láti ẹ̀yìn ojú, ó wọnú ọpọlọ lọ.
Ọ̀nà ọpọlọ, gbogbo ẹ̀ ló ní í ṣe pọ̀ pẹ̀lú.
Ó láwọn ibi tó gbà kọjá níbẹ̀. So fẹ́ni tó ṣubú, ó ṣeé ṣe kó ti da ẹ̀jẹ̀ sínú ọpọlọ, pressure inú orí á pọ̀ sí, agbárí á pọ̀ sí, ó wá lè fún iṣan pa.
agbárí.
Àwọn nǹkan tó tún lè fa bẹ́ẹ̀, ìgbà míì, even ẹni tó sick tí part, ó ní part of the brain tá à ń pè ní visual cortex, tó jẹ́ bẹ́ẹ̀ gan ló ń control bá ṣe ń ríran.
A ṣe ríran.
Tíbẹ̀ yẹn náà téèyàn bá tún fi ṣèṣe àbí tí nǹkan ṣe é, bóyá ó ní Bóyá ó ní kòkòrò tó bọ́pọlọ jà àbí nǹkan bẹ́ẹ̀ yẹn, tí yẹn náà bá wà affected, ó lè affect Gbogbo nǹkan tá à ń ṣe lára, ṣe mọ̀ pé control ẹ̀, ọpọlọ ló wà.
ní jàǹbá. Ó lè fà á. Ọpọlọ ló wà.
Èkejì ni wípé bóyá ojú yún mi o, bóyá àwọn sọ pé bóyá ká lọ ka ewé tàbí ká fi ìtọ̀ ká fi gbojú, báwo lélẹ̀ mọ̀? Ṣé ó ní àkùdí tó ń ṣe lára tàbí ó ń tàn mọ́lẹ̀ sí ojú yẹn dáadáa?
Ọ̀pọ̀ nínú àwọn nǹkan tá à ń fi sójú gan ló ń ba ojú jẹ́. Àwọn nǹkan tá à ń fi sójú tí ò sí ìjìnlẹ̀, ìmọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀, ọ̀pọ̀ ìgbà ó ń ba ojú jẹ́. Fún àpẹẹrẹ, tí Apollo tá à ń pè lápolò tó bá ti wà, Téèyàn bá lóògùn, Apollo máa lọ o.
Máa mú kójú pọ́n.
Ẹ tún ṣe akáwọ̀.
Béèyàn ò tiẹ̀ lò.
Téèyàn bá ní Apollo, tápolò múyàn lójú, láì lo nǹkan kan, ó lè lọ fún ẹ.
Láì lo nǹkan kan, Ó lóye ọjọ́ tó máa lò.
Ṣùgbọ́n àwọn ènìyàn, bóyá torí ti ìrora àbí nǹkan kan, àbí ti bóyá ní ìfà tán fi ń wá gbogbo ọ̀nà pé.
But torí ti ìrora one, but torí tó ìgbà míì a lè rò pé Apollo ni, kó dẹ̀ má já Apollo.
Apollo.
La ṣe ní láti wá sí hospital dandandan. Bẹ̀rẹ̀ bóyá pé ó ń ronú, ó ń pọ́n, a lè kó oògùn ẹ̀, but Apollo fúnra ẹ̀, tó bá ti tó ọjọ́, á lọ.
Bá dé òun, Á lọ.
But ní nǹkan tá a ṣàkíyèsí ni pé ọ̀pọ̀ èèyàn tójú ẹ̀ fọ́ tó jẹ́ pé Apollo ló fi bẹ̀rẹ̀, nǹkan tó fi sójú ló fà á.
Ló fà á tó dákun tó ń ṣe é.
Eléyìí tó wọ́pọ̀ jù tá a máa ń rí ni pé kéèyàn ní àìsàn tá à ń pè ní gonorrhea tó wà nínú ìtọ̀ ẹ̀.
Èyí tún la èyí àtọ̀sí.
Àtọ̀sí, kó wá fìtọ̀ yẹn kó fi sí ojú.
Fi sójú.
Kòkòrò yẹn máa ń yọ ojú ni, tó jẹ́ pé fúnra ẹ̀ ojú yẹn máa máa bẹ́.
Ah, tọ̀.
So lára àwọn nǹkan tá à ń ṣe tó ń bojú jẹ́ nìyẹn. Mo ti rí èèyàn kan náà rí, àwọn ẹbí mi, àwọn bíi ok, ọmọ mẹ́ta àti ìyá, ojú máa ń yún wọn. Ọkọ rí tán kiri nǹkan lọ́jà, ó rà á. Ọmọ kan lòun ò tí ì fi sójú tó nǹkan, àwọn ìyá àwọn àtọmọ méjì fi sí.
Kọ́kọ́ gbìyànjú ẹ̀ náà.
Nǹkan tó yọ òun nìyẹn o. Powder tó ń gbọ̀n sójú yẹn ni o, Ọlọ́run ló mọ nǹkan tó ń fi sí. Ipòjú wọn ò fọ́, oore ọ̀fẹ́ ni, because torí mo rántí nígbà even ọjọ́ Kérésì, mo torí wọn jáde, ojoojúmọ́ ni mo gbọ́dọ̀ wo ojú yẹn, but we thank God, Ọlọ́run fún wa ṣe, ìríran wọn bọ́ sípò padà.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
But ojú yíyún, tabako oògùn kò gbàṣẹ́jú 10 tá a fi lọ.
Dókítà wa, ẹ jọ̀ọ́, ibi tẹ́ ẹ dé yẹn, ẹ bá wa sọ fún wọn, nítorí pé olóògùn yẹ̀mí wo àwọn.
Ẹ àti ẹ̀sìn bọ̀ ń bẹ̀ wọn ọ̀rẹ́ mi àti Àìmọ̀ ọ̀rọ̀ ara ọ̀rọ̀ kan bẹ́lẹ̀ bí tá à ń lọ gan lónìí, ibẹ̀ gangan ni.
ká ìgboro yìí.
Ẹ jẹ́ ká ní sùúrù ká tiẹ̀ sì béèrè àwọn ìbéèrè míì kó tó di pé nígbà tá a bá fi àdàgbà ìtọ́jú bá fẹ́ fi kọ́ àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, ibẹ̀ gan láti wá jẹ́ kí àwọn dókítà kan bá tàn mọ́lẹ̀, ká bá tàn mọ́lẹ̀ sí, nítorí pé kọ́lọ́run kó
Bẹ́ẹ̀ ìjẹ́ ẹ mọ̀ páwọn èèyàn ń fomi bátìrì acid sínú ojú?
Wọ́n tún fi sójú náà?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn tún lágbára díẹ̀.
Tá a bá fi acid sójú, kí la rò pé ó lè ṣe? Àwọn èèyàn bẹ́ẹ̀ ń fi sí.
Mo bá kan ara pàápàá tó jẹ́ àwọ̀ ara gan máa ń bàjẹ́, ká máa sọ tójú.
Àwọn èèyàn ń fi sí. Ara àwọn èèyàn tó ń gorí òkè tá ní kán máa wo oòrùn.
Oòrùn.
Èèyàn kan ní ayọ́kẹ́lẹ́ fọ́jú o, láyọ́kẹ́lẹ́ fọ́jú o, bẹ̀rẹ̀ oògùn kò ní burú jẹ léyìí lọ. Ó lọ ibìkan, wọ́n ní kó máa wo oòrùn. Ìgbà tó máa fi padà, oòrùn ti pa ojú méjèèjì kú. So ọ̀pọ̀ ìgbà nǹkan báyìí ṣe yà lágbájá, even ìgbà míì ó ṣe yà lágbájá, ó lọ sí hospital, oògùn báyìí ni dókítà fún, ìyẹn ò sọ pé ká lò ó.
Ìyẹn ni pé dókítà wa, èyí tẹ́ ń gbìyànjú àti sọ ni pé bójú bá ń yún àbí nǹkan kan, nítorí pé ojú ń yún èmi báyìí gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kí wọ́n sọ fún ọ̀rẹ́ mi ẹ̀ ṣàṣàmọ́ látújà pé nígbà tó ń yún mi ń jó ní nǹkan báyìí mo lò, kí n wá fún un kó lò ó, ṣé kò dáa?
Kò dáa, because ìgbà míì oògùn táwọn fẹ́yàn ó wà èèyàn yẹn la lè fún.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀
Tó bá nature ẹ̀dá tiẹ̀ ṣiṣẹ́ nù àbúdá tiẹ̀.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tá a bá ti bí ẹni yẹn, bẹ́ẹ̀ oògùn míì gan-an ní ẹ lò fọ́sẹ̀ 2, kò gbọ́dọ̀ kọjá ọ̀sẹ̀ 2, torí tó bá kọjá ẹ̀, ó láwọn nǹkan kan tó lè fi ba ojú jẹ́. Bọ̀bà tí àjẹ́ bá ń fẹ́yàn míì, ẹni ẹ̀mí sọ gbogbo yẹn, ó di kẹ́ni yẹn lò ó kójú ẹ̀ bàjẹ́.
kó wá Gbòdì lára ẹ̀.
So ò bá jẹ́ oògùn òyìnbó tí ò bá ti ṣe yín ni dókítà yẹ̀ wò tó kọ́ fún, àṣìlò oògùn ṣì nìyẹn.
Tó dókítà wa, ẹ ṣeun ṣeun.
Ẹ jọ̀ọ́ ọ̀rẹ́ mi, mo fẹ́ béèrè ọ̀rọ̀ ìbéèrè kan lọ́wọ́ dókítà wa.
Àwọn tẹ́ ẹ sọ pé ayọ́kẹ́lẹ́ fọ́jú lẹ́ẹ̀kan yẹn, ǹjẹ́ ó ní àwọn oògùn tí wọ́n ṣe sí ìgboro tàbí kán ṣe fún látọ̀dọ̀ ní ilé ìwòsàn tí èèyàn lè lò tó lè fi lé irú àìsàn yẹn jìnnà, kó má tiẹ̀ dọ́dọ̀ wa, kó má tiẹ̀ dọ́dọ̀ èèyàn?
Ayọ́kẹ́lẹ́ fọ́jú, ó ní àwọn risk factors tó máa ń jẹ́ pé òkè èèyàn báyìí lè ní. Tó bá wà nínú ẹbí, ó máa ń ràn nínú ẹbí. Tó bá ti ṣe ẹ̀gbọ́n mi kan ní bàbá kan ní àbúrò bàbá, ó ṣeé ṣe kéèyàn yẹn.
Ẹ̀gbọ́n ní bàbá tàbí ìyá.
So irú èèyàn yẹn àti ẹ̀ ní, because fún check up tí mo sọ ẹ̀, kéèyàn máa wojú ẹ̀, generally àní ká pé 40 ọdún. But fẹ́ni tó ní history ẹ̀ pé ẹbí kan tí ò ríran, èèyàn yẹn kó tiẹ̀ tó pógójì ọdún, ó gbọ́dọ̀ máa wá sí hospital Fún àyẹ̀wò.
fún àyẹ̀wò.
Jẹ́ pé a jẹ́ èèyàn dúdú, ó tún jẹ́ kó jẹ́ pé Lọ́dọ̀ bẹ́ẹ̀ ni.
Ó kó peléke sí i.
Irú eléyìí tá a dẹ̀ máa ń ní, ó máa ń tún ṣòro láti tọ́jú, kò dàbí tàwọn òyìnbó. Tá a bá tún ṣe operation gan, ó ní higher tendency àti fail nínú èèyàn dúdú. So ipò àti ẹ̀jẹ̀ èèyàn aláwọ̀ dúdú gan, ó ṣò pé ó ṣeé ṣe kó ṣe wá.
Kò ṣe wá.
But tá a bá tètè wá sí hospital láì tiẹ̀ tí mọ̀ pé nǹkan kan Bẹ́ẹ̀ ni, tá a bá wá rí pé wà ń bẹ̀, á lè bẹ̀rẹ̀.
Àyẹ̀wò àti ìtọ́jú.
Oògùn wà tó lè tọ́jú ẹ̀.
Á rọrùn tètè tọ́jú.
Á rọrùn àti tọ́jú.
Bẹ́ẹ̀ ni. Oògùn wà láti tọ́jú ẹ̀ kó má burú sí i, because ibi tó ń lọ ni pé kó fọ́yàn lójú láì ní àtúnṣe. But téèyàn bá ti tètè mọ̀ kó tó fọ́ lójú, tó bá ti bẹ̀rẹ̀ oògùn, kò ní lè fọ́ lójú.
Lè fọ́ lójú.
So ní glaucoma, a máa ń prevent blindness. Kì í ṣe pé glaucoma yẹn à á mú kúrò, but a lè ṣe é kójú yẹn má fọ́.
Kó má fọ́, kó má bàjẹ́.
Kó má bàjẹ́, bẹ́ẹ̀ ni, kó má bàjẹ́.
Tó Dókítà Judith Akínwándé, onímọ̀ ìṣègùn èèbó nípa ti ojú, àwọn là ń gbà lálejò lórí ètò Ara Yín Ni Wá níkànnì Kaftan TV Yorùbá lónìí. Tó màmá wa, mo fẹ́ béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín torí lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ ti mẹ́nu bà lẹ́ẹ̀kan pé n tá à ń ṣe nígbà míì láì mọ̀ ó pẹ̀lú nǹkan tó máa ń pakún bí ọ̀rọ̀ ìfọ́jú bó ṣe máa ń ṣẹlẹ̀. Ǹjẹ́ tá a bá wá ń sọ̀rọ̀ ojú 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 gẹ́gẹ́ bí ara àwọn dókítà tó yẹ pé wọ́n mọ̀ nípa jíjẹ mímu, àwọn nutritionist àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n máa ń sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ní ká ṣe, nǹkan báyìí ní ká jẹ, ẹ̀mí balance diet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ó ní àwọn oúnjẹ kan tí ènìyàn tó gbúdọ̀ máa jẹ tó yẹ pé ó lè ran ojú lọ́wọ́ láti ríran, láti jẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn dáadáa àti pàápàá kó lè fún ojú nílera? Jẹ́ kẹ́ n sọ bẹ́ẹ̀. Ṣé ó ní àwọn oúnjẹ kan tí èèyàn gbúdọ̀ máa jẹ gẹ́gẹ́ bí iṣẹ́ tọ́lọ́run tí ó ní kẹ́ ẹ máa ṣe, tẹ́lẹ̀ ẹlọ́gbẹ́jà nǹkan báyìí lè máa jẹ tó yẹ pé ó lè máa ran ìlera ojú yín, tó lè máa ràn án lọ́wọ́? Ṣé àwọn oúnjẹ kan wà téèyàn gbúdọ̀ máa jẹ ni gẹ́gẹ́ bí afẹ́ mímọ̀ ẹ̀, àwọn ará ilé náà wọ́n fẹ́ mọ̀?
Ẹ ní ojú nípa ríríran, ẹ̀yà oúnjẹ tó ṣe pàtàkì jù ní vitamin A.
Vitamin A.
So àwọn oúnjẹ tó bá ní vitamin A bíi carrot.
Carrot.
Bẹ́ẹ̀ ni, carrot dà. Then palm oil ní ìwọ̀nba, moderation, epo pupa.
Ẹ tún ní ìwọ̀nba.
Ní ìwọ̀nba.
Àwọn tí wọ́n ń da epo pupa pé tí ò bá tí ì jí pé kí gbogbo ẹ̀ kó máa ṣàbá ẹni lọ́wọ́.
Because ó tún láìsàn míì tí yẹn lè fà.
Tó bá tún pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, ṣé mo pé gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Then fruits and vegetables tó rich ní vitamin C, ó dáa fún ojú.
Àwọn bí èso. Fún ojú.
But ó dáa kí n sọ náà pé kò sí oúnjẹ tá a lè kọjá ní wàá wá sí hospital, doctor, oúnjẹ wo ni kí ni mi ò lè jẹ? Kò sí oúnjẹ tá a lè jẹ, but ká pay attention sí àwọn nǹkan tí ó rich ní Ká fiyè sí vitamin A, vitamin C.
Ká fiyè sí. Nǹkan tó Vitamin A àti C tó máa ń ran ìlera ojú lọ́wọ́.
But oúnjẹ kan tí mo mọ̀ tó lè bàyàn lójú jẹ́ ni àwọn tí gàrí dá fún ojú.
Gàrí dá.
Generally, but ó nírú gàrí tí ò dá.
Irú gàrí wo ni ò dáa?
Gàrí tó jẹ́ pé tó bá ti yin cassava ẹ̀, tí wọn kì í gbé sílẹ̀ fún iye ọjọ́ tó wà tó yẹ.
Kó lè fi kan.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ wọ́n lọ pé gàrí ferment, ó ferment.
Àwọn tá a gbé, ó ní àwọn kan tó yẹ pé tó bá ti yin báyìí, wọ́n á dẹ̀ ṣe wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí í jẹ.
Wọ́n bá ti mú gàrí lóòjọ́ báyìí, wọ́n dẹ̀ ṣe lóòjọ́,
So irú ẹ̀, ó high ní nǹkan tá à ń pè ní cyanide. Ìyẹn dẹ̀ máa ń ba iṣan tó ń gbé ìríran lọ sí ọpọlọ, ó máa ń bàjẹ́ gan.
So gàrí tá a bá fẹ́ ṣe ó gbọ́dọ̀ jẹ́ eléyìí tó ń ṣe dáadáa.
Tí wọ́n ṣe dáadáa, bíi processing ẹ̀ kó dáa.
Tó bọ́ ọjọ́ 2, ọjọ́ 3.
Ẹ̀yin ará ilé, mo fẹ́ kí a tiẹ̀ tún sọ̀rọ̀ ńbẹ̀ yìí. Eléyìí bó máa pe kíní kan ní emphasis. Mo fẹ́ kí àwọn dókítà wa kán tún bá tún bẹ̀ yẹn sọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ wa ni pé gàrí o, àtẹ̀ máa ń sọ ọmọ iléèwé, ẹyẹ máa dápàrà, ẹyẹ máa mu gàrí, gàrí abojú ẹ jẹ́, kíníkan kíníkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A máa ń bú ọ̀pọ̀lọpọ̀ pé gàrí ìyẹn pé gàrí dáa, ṣùgbọ́n gàrí tí wọ́n ṣe lọ́nà tàbí nílànà tí ò dáa, òun ló lè ba ojú jẹ́.
Lè ba ojú.
Wọ́n sì mẹ́nu bà wọ́n ní gàrí tẹ́ pé èèyàn wú lóòjọ́ báyìí, tó lọ rin lóòjọ́, tó ń dẹ̀ tẹ̀ lóòjọ́, tó ń dín lóòjọ́, wọ́n ní irú gàrí bẹ́ẹ̀, wọ́n ní kò dáa, wọ́n ní ń ba iṣan ojú jẹ́, nítorí pé ẹ̀yin tẹ́lẹ̀ ìgbó ń pè ní acid tí ń bẹ lára gàrí, wọ́n ní yóò ti lágbára jù, torí náà yóò bà wọ́n lójú jẹ́. Torí náà gàrí tá a gbúdọ̀ máa jẹ gbúdọ̀ jẹ́ gàrí tó yẹ pé ó dáa dáadáa. Níbi tí gàrí ìyá wa, àwọn gàrí kan náà wà tẹ́pẹ́ àwọn kan máa ń ṣe ẹ rí ibi tí wọ́n ti ń ṣe gàrí yóò dọ̀tí ìdọ̀tí. Ǹjẹ́ irú àwọn ìdọ̀tí bẹ́ẹ̀, ṣé kòkòrò lórí ẹ̀sìn mọ̀ pé gàrí tó bá fẹ́ mu gàrí gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ̀ sì pé bí a tún máa gbómi kaná, ká máa sọ pé bí a yóò pa kòkòrò ara gàrí, irú àwọn gàrí bẹ́ẹ̀ náà, ṣé bò ní àbí ìyẹn náà dáa?
Ẹ ní generally, ibi tá a bá ṣe nǹkan níbi tí ò mọ́, kò sí àìsàn tí ò lè fà sára, yàtọ̀ sí tójú nìkan, ní gbogbo ara.
Gbogbo ara.
Èèyàn lè máa yàgbẹ́ oríṣiríṣi nǹkan.
Àwọn nǹkan tí ò dáa.
Bẹ́ẹ̀ ni. So ibi tá a bá ti fẹ́ ra nǹkan tá a máa fi sẹ́nu, tá a máa jẹ, a gbọ́dọ̀
Torí a máa ń rí àwọn gàrí tẹ́ pé àwọn èèyàn máa ń kó sórí títì, tẹ́ pé eruku mọ́tò àti gbogbo ẹ̀ náà ìlú lórí ẹ̀, ọ̀rẹ́ á sì débẹ̀ náà, á sì rà.
Ní Ondo State ilẹ̀, Lassa fever dẹ̀ tún jẹ́ nǹkan tó wà. Àwọn eku tó lè fa Lassa fever náà, ó lè dérú nǹkan bẹ́ẹ̀ yẹn. So tìyẹn ò dẹ̀ da rárá, ó lè gba ẹ̀mí téèyàn bá ṣọ́ra.
Tó, ẹ ṣe màmá.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ níbi tá a dé yìí, àwọn kan wọ́n sọ wípé wọ́n máa mú àwọn nǹkan kan kìíní kan, bóyá sí bóyá nǹkan tá a fi ń fọṣọ, wọ́n á fi sínú gàrí kó lè bá wú, kó lè bá báwo lè ṣe ní ìpalára.
Ìpalára wo ló lè mú bá ojú?
Gbogbo ara gan ló lè mú ìpalára bá.
Kì í ṣe gàrí nìkan, ọ̀rẹ́ mi, fùfú. Wọ́n ní wọ́n ń lo èròjà kan tó lágbára, àlè máa dárúkọ torí kó mọ̀ dàbẹ̀ pé bí à ń bọjà jẹ́, wọ́n náà máa ń dà á sí kó lè jẹ́ kó funfun dáadáa.
Gbogbo nǹkan báyìí ó harmful, ó lè ṣe ara ní.
Ó lè fa ìpalára.
Bẹ́ẹ̀ ni, ìpalára.
Yàtọ̀ sí ojú.
Sí ojú àti sí gbogbo ara.
Tó, dókítà wa, ẹ ṣé. Ẹ̀yin aráalé, mo mọ̀ pé ẹ̀ ń kẹ́kọ̀ọ́, ẹ̀ ń kọ́. Àlejò wa, tó, ẹ ṣeun. Ìbéèrè tí mo fẹ́ béèrè báyìí ni pé tá a bá wò ó pápá láàrin àwọn àkàndá, àwọn àkàndá kan wà tó yẹ pé wọ́n ní ìpèníjà ojú. Àkàndá ọkùnrin gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó ti ní ìpèníjà ojú, òun náà yóò tún wá wò sùn pé, "Ah, ta ni mo lè fẹ́ o?" Yóò tún wá lọ fẹ́ àkàndá obìnrin tó náà ní ìpèníjà ojú. Ǹjẹ́ irú ìbágbépọ̀, ìbáṣepọ̀ àti irú lọ́kọ láyà bẹ́ẹ̀, ǹjẹ́ ó tọ̀nà? Àti pé ewu lówó, ewu wo lẹ rò pé ó rọ̀ mọ́ tí ò bá tọ̀nà?
Ẹ ó tún ó wó dá lórí bá a ṣe wò ó. Kí ló fa ìpèníjà ojú wọn?
Kí ló fa ìpèníjà ojú wọn?
Bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ irú ayọ́kẹ́lẹ́ fọ́jú tí mo ló ràn ní ẹbí.
Glaucoma.
Bẹ́ẹ̀ ni. Tí ó wà lẹ́bí ọkọ, tó tún wà lẹ́bí ìyàwó, débi tí tó jẹ́ pé wọn ò fi ríran mọ́, ìyẹn ṣò pé ó aggressive to an extent.
Àwa lágbára nínú ẹbí wọn.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn tún wá lè ṣe ọmọ. Bọ̀ tó bá jẹ́ pé ìpèníjà kan, bóyá wọ́n fojú ṣèṣe, tó jẹ́ pé tí ò sí nǹkan tó lè tún wà tó lè ràn nínú ẹbí ní nǹkan tó ṣe wọ́n.
Tó lè ràn nínú ẹbí.
Bẹ́ẹ̀ tó bá ti mọ bó ṣe máa gbé tán ti adjust task Bẹ́ẹ̀ ni, sí àìríran wọn.
Ara wọn.
Kò sí nǹkan kan tó lè Torí pé
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ pé kó má kí àìsàn bẹ́ẹ̀ yẹn má tún lọ wà Kó má tún lọ wà, kó má jẹ́ nǹkan tó ràn nínú ẹbí, kó má lọ wà ní gbogbo ọmọ.
kó jẹ́ pé nípa àìsàn. Kó tún lọ kan àwọn ọmọ tán bí, kó má di pé gbogbo ẹ̀ wá di bá mi. Tó, ẹ ṣeun màmá wa, àdúpẹ́, èyí ti yanjú díẹ̀. Ẹ tó ká ń tẹ̀sọ́wọ́ wájú nípa àwọn ìbéèrè wa. Lóde òní, ọ̀rẹ́ mi ti fẹ́ mẹ́nu balẹ̀ kan, ibẹ̀ ń gan-an la fẹ́ tiẹ̀ fẹ́ a fẹ́ mójútó, torí pé ìdí tí ètò yìí fi kalẹ̀ ni pé gbogbo ọ̀nà, yàtọ̀ sí pé bóyá àwọn abala míì tí àwọn náà ń gbìyànjú láti rí pé kí ayé kó dùn pé fún gbogbo mùtúmùwà àtàbárapá àtàkàndá, à ń wò pé bí a ṣe máa ṣe é, bá ṣe máa bá àwọn èèyàn sọ àti àwùjọ, kí àkàndá kó bá lè dínkù, pápá ìṣẹ̀lẹ̀ tí ń fà á táwọn èèyàn fi ń dàkàndá kó bá lè máa dínkù láàrin àwùjọ. Ó dàbẹ̀ pé nǹkan tó múmú láyà wa jù Lórí ètò yìí. Ṣùgbọ́n lóde òní, ẹ ti mẹ́nu bà lẹ́ẹ̀kan pé tabaníkà máa wò ó ẹ̀yìn rate gẹ́gẹ́ bí àṣà ìbò, ìpele táwọn èèyàn fi ń di afọ́jú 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 ṣe ń fọ́, ó dàbẹ̀ ni pé ó ń pọ̀ sí i. Àwọn nǹkan kan ló sì ń fà á láàárín àwùjọ wa lónìí. Ṣùgbọ́n ilé ìtafẹ́ ní ká kẹ̀kẹ́ sáré mẹ́nubà kẹ́ bá lè bá wa tàn mọ́lẹ̀ sí ni pé lóde òní, ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà, mo sọ pé dókítà, wọ́n pera wọn ní dókítà tó jẹ́ pé kọ́sọ́ńgbó ni wọ́n. Bẹ́ẹ̀ lè bá lọ sórí ẹ̀rọ agbágbé, á lóun onímọ̀ ìjìnlẹ̀, dókítà lèmi. Àwọn kan tẹ̀ máa ń polówó lórí ẹ̀rọ amóhùnmáwòrán àti ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì rédíò, a máa pariwo tantantantan, ẹ àwa o, ẹ kìnìkan kìnìkan o, àwa bàbá olójú o, àwa ìyá olójú o, àwa ẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ènìyàn sì rèé, bóyá nípa ìmọ̀kànmọ̀kàn wọ́n ń lọ ọ̀dọ̀ wọn, bóyá nípa owó dẹ̀ ní àmọ̀, bóyá owó ni, bóyá owó tí ẹ̀yin dókítà onímọ̀ ojú bóyá tẹ̀ ń gbà àbí tíjọba ń gbà ní àwọn ilé ìwòsàn tìjọba, bóyá òun ló pọ̀ ju tó dàbẹ̀ ni pé àwọn èèyàn fi ń lọ bẹ̀. Màmá wa, dókítà wa, àwọn wàhálà tàbí ìdààmú tàbí ìpalára wo lẹ rò pé eléyìí lè máa kó bá àwùjọ wa ní ti pé káwọn èèyàn tó yẹ pé wọ́n ní ìpèníjà ojú tàbí tàn àti ẹ̀ní ká máa lọ sọ́dọ̀ àwọn dókítà kọ́sọ́ńgbó tó ń pera wọn ní onímọ̀ ojú?
Irú nǹkan tí ìyẹn lè ṣe láwùjọ wa ni pé á tún jẹ́ kí bí ojú ṣe ń fọ́
kó máa
A tún máa pọ̀ sí.
kó máa pọ̀ sí. Bí mo ṣe rí ni pé ọ̀pọ̀ èèyàn ní ò tiẹ̀ mọ ẹni tó yẹ kán lọ bá tójú bá ti ń dùn
tójú bá ti ń yọ wọ́n lẹ́nu.
Láwa tá a dẹ̀ ń tọ́jú ojú ní Nàìjíríà, bí ìpele mẹ́ta ló wà.
Ẹ ṣe àwò.
Àwọn kan wà tí à ń pè ní optician. Àwọn optician yẹn ló máa ń bá tó ń báyàn fix glasses.
Àwọn tó mọ̀ nípa ti àwọn ẹ̀yà àwò
Ká
Gágà ojú.
àwò ìkọ̀wé.
Ẹ kì í ṣàwọn gan ló ń ṣàyẹ̀wò ká ríran o.
Àwọn kan ló ń ṣàyẹ̀wò. ṣùgbọ́n tí wọ́n ní pé kán ṣàbáyàn kán báyàn wá àwò ojú.
Bẹ́ẹ̀ni, bàbá Bẹ́ẹ̀ ni, kán eléyìí tó bá yẹ kéèyàn lò Kán wá kán fi sínú frame, kán ṣe dáadáa kẹ́ni yẹn lè wọ̀ kó má ní lára.
kéèyàn lò.
Ó láwọn tá à ń pè ní optometrist. Àwọn wọ́n lè ṣe àyẹ̀wò glasses fún yàn. Bẹ́ẹ̀ wọ́n tún máa ń tọ́jú ojú Lélẹ́yìí tí ó láwọn ojú tán lè tọ́jú.
ojú. Tán lè tọ́jú.
Then kò yẹ kán ṣe iṣẹ́ abẹ. Àwa láwọn ophthalmologist, wọ́n lè ṣe glasses fún yàn.
Ìyẹn ìkíní.
Wọ́n wà license àti tọ́jú gbogbo
tọ́jú gbogbo àìsàn tó bá ń bójú jà.
Àìsàn tó máa ń bójú
Bẹ́ẹ̀ ni, àti iṣẹ́ abẹ. So ìpele mẹ́ta tó wà nìyẹn. Bọ̀ àwọn kan wà tí wọ́n tiẹ̀ sí lára ìpele rárá.
Tí wọ́n sì lára ìpele mẹ́tẹ̀ẹ̀ta rárá.
Wọ́n dẹ̀ lọ ń tọ́jú ojú. Bí ojú dẹ̀ ṣe rí, mo lè pè é ní special organ because àti gba ìmọ̀ nínú ojú, ọ̀pọ̀lọpọ̀ investment ló ń lọ sínú ẹ̀. So èèyàn kan ò lè kọ́ṣẹ́ níbì kan ṣáá.
Kó kàn déédéé sọ pé òun ti dókítà oníṣègùn nípa ojú.
Ó dẹ̀ dédé, bẹ́ẹ̀ ni.
Dòde lọ́sàn-án gangan kan sọ pé òun ṣètọ́jú ojú.
Kó dẹ̀ máa tọ́jú ojú wa, ẹ̀sìn láì tó bá tún la iṣẹ́ abẹ lọ, ojú ohun tó léwu púpọ̀.
Ẹ jọ̀ọ́ màmá wa, nígbà tẹ́ ẹ sọ wípé ìpele mẹ́ta yìí, àwọn báwo lèèyàn á ṣe mọ ilé tòótọ́? Nítorí pé wọ́n pọ̀ ní ìgboro, báwo la ṣe máa mọ tòótọ́ bóyá èkíní, ìpele kìíní ni o, bóyá ìpele kejì, bóyá ìpele kẹta o? Báwo lèèyàn á ṣe mọ̀, pàápàá jùlọ àwọn tó wà nulẹ̀ tójú bá ń dùn èèyàn, báwo lèèyàn ṣe máa mọ nú àwọn mẹ́ta yìí?
Ní ibi tá a bára wa nílùú wa yìí, ọ̀pọ̀lọpọ̀ ni òun ṣe nǹkan tá a ní nǹkan tó ń jẹ́ nìyẹn.
Wọ́n fẹ́ rú pera wọn lọ́mọ.
Bẹ́ẹ̀ ni. So ó ṣòro bọ̀. Nǹkan tí mo máa ń sọ fáwọn èèyàn tó ń bá bí mi ni pé ní hospital ìjọba, certificate àti license, wọ́n á wò fínífíní kó tó gba oníkálukú síṣẹ́.
Ṣiṣẹ́.
So àwọn tí mo lè fọwọ́ sọ̀yà làwọn tó wà lọ́sípítù ìjọba. Àwọn tí because a lè débì kan ká ló yá, ẹ yọ license yín jáde, Ẹ máa wò ó kí náà kọ sí.
Ẹ máa mú wá.
A ní lè ṣe yẹn. Bọ̀ ní hospital ìjọba, à ń dédé ṣe nǹkan kan tó gbà wá síṣẹ́, oníkálukú á kòwé ẹ̀,
Ìwé ẹ̀rí mo yege.
Bẹ́ẹ̀ ni o, ìmí ìgbọ́n tó bá nídìí àti pé ibi tó lọ kán fi ṣú ọ̀ wọ́n á pè é. So ìyẹn ni mo mọ̀ kó dá mi lójú.
Ẹ̀kú bá wa sọ fáwọn aráalé ń sìn pé kán má lọ sọ́dọ̀ kọ́ṣọ́ngbó, pé ilé ìwòsàn ìjọba náà lè lọ láti gba ìwòsàn fún ojú wọn. Ẹ bá sọ fáwọn tó wà nílé kán máa gbọ́ báyìí.
A lè sọ fún yàn níbi tán máa lọ, bọ́ a lè gbọ́ wọ́n nímọ̀ràn ní Nímọ̀ràn.
Ìmọ̀ràn, a lè fún wọn nímọ̀ràn.
Ibi tí a bá lọ tí ò bá dá yín lójú, kò ní dákẹ́ jẹ́ kán fọwọ́ kan ojú yín, kán má lọ bójú yẹn jẹ́. Tán bá dẹ̀ ti ba ojú jẹ́ ní ọ̀pọ̀ ìgbà, kò ní àtúnṣe.
Kò bá tún ṣe.
Kò sí láwọn ibi tán bá ti ṣe iṣẹ́ abẹ, tán bá wá gbé wá sí hospital ìjọba tá a bá rí, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kò sí nǹkan.
Kò sí dá padà mọ́.
Bẹ́ẹ̀ ni. So ibi tá a bá lọ tí ò bá ti dá wa lójú,
Bẹ́ẹ̀ ni, ká má wulẹ̀ lọ.
Ká má wulẹ̀ lọ. Àbí a lọ bì kan, oògùn tán fún wa kò dá wa lójú, ká má lọ. Ibi tá a bá lọ tí nǹkan tán bá fún yín, tẹ́yìn fúnra yín gan lè délé, tẹ́ máa mú íńtánẹ́ẹ̀tì, tẹ́ máa check ẹ̀, oògùn tí dókítà yìí gan kọ, kí ló wà fún?
Kí ló wà fún?
Ó láwọn ìgbà kan tí màá kó oògùn táwọn bá mi lọ hospital, wọ́n kọ side effect báyìí, màá ní lóòótọ́ ni ó wà ń bẹ̀, but fún ẹ̀yin, ẹ lò ó.
Ẹ lò ó.
Nǹkan báyìí o. Ó láwọn tó
Torí bá a ti ṣe àyẹ̀wò ara yá, ti mọ̀ pé eléyìí ò lè pa yín lára.
Nǹkan báyìí lè lò.
So ibi tá a bá lọ, tá a mọ̀ nǹkan tó ń tọ́jú wa fún, oògùn tó ń fún wa, tá a lè wo orúkọ ẹ̀, ká browse ẹ̀, ká mọ̀ nǹkan tá a ń lò fún, ká mọ̀ bó ṣe lè gbòdì sí, tí ò bá ti dá wa lójú, Ká má wulẹ̀ lọ.
ká má wulẹ̀. Ẹ ṣeun dókítà wa. Kásáré fílẹ̀ náà ká fi kún nípa ọ̀rọ̀ tí bí táwọn èèyàn ń tọ̀ tán ń yà nípa ti ìtọ́jú gẹ́gẹ́ bí onímọ̀ ìṣègùn nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run tó sì jẹ́ pé ìjọba lẹ̀ ń bá ṣiṣẹ́. Ara nǹkan táwọn èèyàn ń sọ fún wa tá à ń gbọ́ nígboro gẹ́gẹ́ bí iṣẹ́ táwọn fi ràn wá, gẹ́gẹ́ bí pé orí ọ̀fẹ́ tọ́lọ́run fún àwọn náà tẹ́ pé à ń ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn tá a sì ń káàkiri nípa àti gba ìròyìn àti kó nǹkan jọ. Wọ́n máa ń sọ fún wa lọ́pọ̀ ìgbà pé tán bá pàràpàrà ilé iṣẹ́, ilé ìṣègùn ìjọba, ilé ìwòsàn ìjọba ní pápá nípa ti ọ̀rọ̀ lójúdé yẹn, mọ̀ pé ọ̀rọ̀ ojú yìí náà, kálukú ní í ṣètọ́jú ojú ẹ̀, a ti mọ̀ pé òun nìmọ́lẹ̀ ara. Tó bá sì ti di pé ó lákùdé, wàhálà ni. Kọ́lọ̀ kó ṣàánú wa. Wọ́n máa ń sọ pé a máa ń pàràpàrà odidi oṣù 3, odidi oṣù 4, ọ̀pọ̀lọpọ̀ ìgbà a lè lọ gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní oṣù kìíní, kan sọ pé ká máa padà bọ̀ lóṣù kẹfà. Ẹni tó sùn jí, ẹni tí ojú sì ń ta tó sì ń ro, ṣé irú ẹni báyìí wà kàn gbéra yóò wà máa wòran ni? Eyín àkọ́kọ́. Ní ìdàkejì ẹ̀wẹ̀, àwọn èèyàn tó máa ń sọ pé wọ́n ní àwọn dókítà onímọ̀ ìṣègùn ojú, ìtọ́jú ojú, wọ́n ní wọn ò tó nǹkan kan lé ìwòsàn, pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ ńgbà dókítà méjì tẹ́ pé ó yẹ kí wọ́n máa kọ́kọ́ dá àwọn èèyàn tí ń lọ bíi bóyá bíi 200 lóhùn lóòjọ́. Wọ́n ní eléyìí pẹ̀lú nǹkan tó fà á táwọn èèyàn tán fi ń lọ sí àwọn ibi tí lábẹ́ pé kò gbórí ọ̀fẹ́ gbòǹtẹ̀ ìjọba. Bó o lẹ ṣe rí yín sí, màmá wa?
Ẹ ṣé olóòtú. Lóòótọ́, nípa èèyàn tó ń ṣiṣẹ́ ní hospital ìjọba, àtó, but general problem ni o.
Ǹjẹ́ ó ti di tọ́rọ́ fọ́nkálẹ̀, kì í ṣàìsàn ìlú kan.
Kò síbi tí ó wà.
Kì í ṣàìsàn ìlú kan. Àwọn oríṣiríṣi ìlú tó ń fa dókítà pọ̀ táwọn èèyàn dẹ̀ ń lọ.
Tó ń lọ.
Oríṣi orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ ni, irú ibi táwa wà báyìí, ọ̀pọ̀ apọ̀ gan tẹ́lẹ̀ pẹ̀lú kọ̀ọ̀kan ẹni lọ bí ó lẹ̀ ẹ̀ bọ́. Mo dẹ̀ mọ̀ wọ́n sọ ẹnikẹ́ni tó bá jẹ́ dókítà tó bá ń wáṣẹ́, tó bá wá ń sìn, gbogbo èèyàn náà ń gbà, torí àwa gan mọ̀ pé a ní ìdí ká réyàn kúra.
Òṣìṣẹ́.
But ẹni tó bá lọ́wọ́ lòun lọ ìlú òyìnbó, wọn ò lè dáwọ́ ìdúró náà kó má lọ. Bó wá tá a dẹ̀ ń wà ń bẹ̀, tá a wà ń bẹ̀, à ń gbìyànjú.
Ẹ̀ ń gbìyànjú.
Ojoojúmọ́ la dẹ̀ ń ronú báwo la ṣe lè jẹ́ kí nǹkan rọrùn sí fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, fáwọn èèyàn.
A mọ̀ pé lóòótọ́ àwọn míì á wá lẹ́ẹ̀kínní, á wá lẹ́ẹ̀kejì, especially tí ò bá ti ṣe pàjáwìrì. Tó bá jẹ́ pàjáwìrì, ọjọ́ tẹ́ bá débẹ̀ là ń rí wọn.
Wọ́n máa dá ń tọ̀ lóhùn.
But tí ò bá jẹ́ pàjáwìrì, táwọn tó rí wọn bá wò ó pé ńgbà míì gan yẹ kí dókítà rí wọn, dókítà á rí wọn. Tí dókítà bá ní òkè kì í ṣe pàjáwìrì, ẹ lọ gbọ́jọ́. Tá bá dẹ̀ ti rí tá rí pé kì í ṣe pàjáwìrì, ẹ gbọ́jọ́. A mọ̀ pé kò tí ì lè fọ́ ojú yẹn ni kó tó di pé onítọ̀ wá padà.
Kó tó di pé onítọ̀ padà wá.
Bọ́ ọ̀pọ̀ ìgbà ilé ní sùúrù, mi ò dẹ̀ dá wa lẹ́bi. Kò sẹ́ni Bẹ́ẹ̀ ni, tá a bá rò náà, ìgbà míì kì í ṣe pé mo dá wa lẹ́bi, but Ju ká lọ bí tí nǹkan míì á fi wá ṣẹlẹ̀ tí ò ní àtúnṣe.
Ìkánjú kánjú kánjú. Ìyìn tẹ́ ń gbìyànjú àti sọ ni pé ká ní sùúrù ó dáa jùgbà tá a sọ pé a kánjú lọ sí ibi tí ò gba orí ọ̀fẹ́ gbòǹtẹ̀jọba tó yẹ pé yóò padà tún wá dáa kùdé bá ojú wa tó yẹ pé ó yẹ ká yìí máa lò tẹ́lẹ̀.
Bọ̀ tá a bá wà máa àwọn tó bá jẹ́ pàjáwìrì, à ń dá wọn lóhùn.
Dá wọn lóhùn.
Bọ̀ àwọn tá a bá rí i pé ẹ ṣì lè fún yín ní orí ọ̀fẹ́ díẹ̀ sí,
Orí ọ̀fẹ́ wọ́n sì padà wá.
àsìkò díẹ̀.
À ní kẹ́ ẹ gbọ́jọ́ ẹ padà.
Ẹ ṣeun, dókítà wa, Dr. Mrs Judith Akinwande, ẹ ṣeun ṣeun. Ẹ tó ẹ̀yin ará ilé, mo mọ̀ pé ẹ ti kẹ́kọ̀ọ́, ẹ ti kọ́gbọ́n lórí ètò lónìí. Ẹ wo ojú ló wà nímọ́lẹ̀ ara. Ẹni bá lójú báyìí, òní ń ṣiṣẹ́ ajé. Ẹni bá lójú, òní ń tọ́ ọmọ, òní ń kẹ́kọ̀ọ́, òní ń kọ́ṣẹ́, òní ń powó wọlé, òní ń ka owó, òní ń kọ́lé, òní ń ṣe gbogbo tá à ń ṣe. Ọlọ́run ò ní jẹ́ kí ojú wa kó lè lédè wá láṣẹ ìgbìmọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí dókítà wa ti bá wa sọ, àwa náà mà níṣẹ́ ṣe. Àwọn ní ká yé kánjú, ká máa kánjú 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 náà ní mú ká lọ orí òkè lọ pẹ̀tẹ́lẹ̀, máa lọ́dọ̀ àwọn dókítà kọ́sọ́ńgbó tẹ́ pé wọ́n tún kó bá ojú wa. Ẹ̀yìn lè tán bá fi tún ṣe àtúnṣe ojú wa, àkóbá ni wọ́n tún ṣe. Màmá wa, dókítà wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pàápàá tó bá ti di pé ọ̀rọ̀ olójú olójúdé, àwọn náà wọ́n mọ̀ tó ń wá ìṣègùn nípa ti ẹ̀mí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ lẹ́ẹ̀kan, ẹnìkan lọ sórí òkè kó lọ ranjú mọ́ oòrùn, ká lọ ká gbomi ẹ̀mí ilé ìjọsìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká gba àwẹ̀, ká gba gbogbo ẹ̀. Ojú wo lẹ fi ròyìn náà sí?
Ah, nípa ìgbàgbọ́ wa, ó ṣe pàtàkì náà o.
Kí gbàgbọ́ wa mú wa lára dá kọ́nù.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ lè fẹ́nu bà ìgbàgbọ́ jẹ́.
Ìgbàgbọ́ jẹ́.
Bọ́n nǹkan tèmi á sọ ni pé gbogbo nǹkan, a gbọ́dọ̀ rí àríṣàdájú.
Àrídájú.
Àrídájú. Tá a bá ní àìsàn ojú, tá a ṣàyẹ̀wò tán ní àìsàn yẹn wà ń bẹ̀, mi ò ní ká má gbàdúrà sí bọ́, ẹ jẹ́ ká máa lògùn wa lọ.
ojú, Ká tọ́ bó ṣe yẹ ká tọ́.
Bẹ́ẹ̀ni, bọ̀tán bá ti wá sọ pé a ti rí ìyanu gbà níbẹ̀, àyẹ̀wò yẹn àtúntúnṣe.
Miracle. Bóyá
Bóyá ó wà ńbẹ̀, bóyá ó ti lọ.
Tí ó bá ti lọ, a sọ pé ó ti lọ.
Ó ti lọ.
So gbogbo nǹkan, evidence ló wà.
Bẹ́ẹ̀ ni Ẹ̀rí agbúdọ̀ fẹ̀rí tí ń di kó má di pé bóyá èèyàn lọ mọ́ọ̀mù lóòmù pé ìyanu, ojú ti ríran, ó ti ríran, èèyàn wá padà tọ́ ibi tí wọ́n ti sọ fún pé ojú náà kò dé.
Ẹ jẹ́ ká padà Nǹkan tá a fi wà bẹ́ẹ̀ pé ayọ́kẹ́lẹ́ fọ́jú wà bẹ́ẹ̀ o. Tá a bá wá ṣe é, kò sí níbẹ̀, ẹ má àwa gan la máa ní ẹ má lògùn sí níbẹ̀.
Ẹ má lóògùn mọ́, ẹ filẹ̀, ìyanu ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n kí ìyanu má tí ì ṣẹlẹ̀, kó di pé ojú ó padà bàjẹ́, kéèyàn sọ pé òun lọ jókòó sórí òkè, òun jókòó sórí
Ìyẹn gan wá dáa.
Ọlọ́run kó ṣàánú wa. Tó dókítà wa, màmá wa, Dr. Mrs Akinwande, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà pé a pè yín, ẹ sì wá jẹ́ wa lórí ètò. Ọ̀rọ̀ sì pọ̀, ìbéèrè sì pọ̀, mo mọ̀ pé lágbára Ọlọ́run á tún ní kẹ́ ẹ padà wá láìpẹ́ láì jìnnà. Ṣùgbọ́n kó tó di pé a yọ̀ǹda yín kẹ́ ẹ máa lọ lónìí, a fẹ́ kẹ́ ẹ gba gbogbo ènìyàn tí wọ́n láǹfààní láti máa bọ́, láti máa wà, fẹ́ ká bá wa gbà wọ́n ní ìyànjú lórí ọ̀rọ̀ ojú yìí náà ni o, torí pé ojú máa ṣe pàtàkì, pàápàá àwọn àkàndá tó yẹ pé wọ́n á ní ìpèníjà ojú, nǹkan tí wọ́n ń là kọjá, àwọn tí ń kẹ́kọ̀ọ́ tó ń lọ léèwé, àwọn tí ń ṣiṣẹ́ kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n gbà síbi iṣẹ́, nǹkan tó ń là kọjá, bẹ́ẹ̀ yẹn fẹ́ fònà báyìí, ẹ fẹ́ rí kọjá láti ibìkan sórí kejì, nǹkan tó ń là kọjá lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó dàbẹ̀ ní pò ní agbára. Afẹ́kẹ́ bá wa gba àwọn èèyàn wa nímọ̀ràn pé ká mú ìtọ́jú ojú wa, ká mú lọ́kùnkúndùn, ó ṣe pàtàkì. Àti pàápàá bí nǹkan kan bá ti ń ṣe ojú wa tó yẹ pé àrípò tẹ̀jẹ̀ pínísín, ká tètè Ká gbalé ìwòsàn tó gbórí ọ̀fẹ́ gbòǹtẹ̀ ìjọba lọ.
Ká tètè gba ilé ìwòsàn lọ.
Kẹ́sì bá wa pàrọwà sí àwọn ará ilé pé àwọn tó bá ní ìpèníjà ojú, ká má sọ pé bóyá ó ti ṣẹlẹ̀ sí wọn náà ni ká pa wọ́n tì, torí pé wọ́n máa ń dẹ́yẹ sí wọn. Ẹ jọ̀wọ́, ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn.
Ẹ ṣé, olóòtú. Gẹ́gẹ́ bí a ti sọ látàárọ̀ nípa ìtọ́jú ojú wa àti ìtọ́jú ojú wa, ó ṣe pàtàkì. Ìyẹn nípa oúnjẹ tá a máa jẹ. Mo ti sọ pé àwọn oúnjẹ bí èso, oúnjẹ tó ní vitamin A, ká máa jẹ. Then ká má dédé fi nǹkan ṣá sínú ojú wa, torí tó bá ti fọ́ ní ọ̀pọ̀ ìgbà, kò ní àtúnṣe.
sínú ojú wa, látúnṣe mọ́.
So ó better ká má jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó dé bá ojú. So ká má dédé fi nǹkan sójú ṣá. Ká dé tí ojú bá yọ wá lẹ́nu in any way, ká ti dé ilé ìwòsàn. Oògùn tá a bá kọ, kẹ́ jẹ́ ká lò ó bọ́n ṣe ní ká lò ó.
Ká lò ó.
Bẹ́ẹ̀ ni, àwọn kan wà tó jẹ́ pé àìsàn tó bójú wọn lọ, dókítà ní ẹ máa lo oògùn yìí lọ. Ẹ jẹ́ ká máa lò ó. Tó bá yẹ ká wá hospital, ká wá, ká yẹ̀ wò, ká yẹ oògùn wa wò, ká sọ bá a ṣe máa lo àwọn oògùn yẹn.
Fáwọn tá a dẹ̀ ní ìpèníjà ojú, kì í ṣe òpin ayé o.
Ojú.
Gbogbo nǹkan tó yẹ ká ṣe, a sì lè ṣe. Mo sọ lẹ́ẹ̀kan pé olójú kan àti olójú méjì, ìyàtọ̀ díẹ̀ ni, ìyàtọ̀ díẹ̀. Kò sí nǹkan tá a sì lè ṣe. Fẹ́ni tí ò dẹ̀ ríran rárá, ó láwọn nǹkan tó ti wà níta nísìnyí tá a máa fi gbé ìgbé ayé ìrọ̀rùn.
Ìrọ̀rùn.
Bẹ́ẹ̀ ni, nípa bí ilé wa ṣe máa rí, nípa bá a ṣe máa rìn, kọ̀ǹpútà tó ń sọ̀rọ̀, fóònù tó ń sọ̀rọ̀, gbogbo ẹ̀ ló wà. Bọ̀tá àbájáde síta ká béèrè, ká wá sí hospital ìjọba, àní mọ̀ pẹ̀lú nǹkan báyìí wà.
Àní mímọ̀.
Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan ìjàmbá tá a kọjá ẹ̀mí wa àbí ìpèníjà kó ṣẹlẹ̀ sí wa lórúkọ Jésù.
Ẹ̀mí wa kó ṣẹlẹ̀ sí wa. Tó Màmá wa, ẹ ṣeun ṣeun. A pè é pé ẹ wá jẹ́ wa lórí ètò Ara Yín Ni Wá ní Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà. Kó tó di pé ẹ máa lọ, bó tẹ̀ jẹ́ pé ẹ fi eléyìí rìn kún, òun ò fi kún fáwọn ará ilé. Ẹ màmá wa tá ń gbà lálejò lónìí, Dr. Mrs Judith Akinwande, ìyàwó ìránṣẹ́ Ọlọ́run alàyè náà jẹ́, ìránṣẹ́ Ọlọ́run alàyè tí ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ tọ́lọ́run sì ń gbọ́. Ẹ àwa mọ̀ wọ́n dáadáa gbọ́n kàn fi ara wọn ẹ̀yìn ara lé, a sì gbúdọ̀ jẹ́ kán mọ̀. Tó màmá wa, kó tó di pé ẹ máa lọ, àwọn àkàndá kan wà, wọ́n mà ní ìpèníjà, wọ́n sì nílò ìrànlọ́wọ́. Mo sì mọ̀ pé gẹ́gẹ́ bí àwọn bàbá wa tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tẹ́yìn náà sì jẹ́ ìyàwó wọn, mo mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ máa ń ran àwọn tó ní ìpèníjà tó kù káàtó, máa ń ràn wọ́n lọ́wọ́.
Amúgbálẹ́gbẹ̀ẹ́ ni wọ́n.
Arábìnrin kan tiẹ̀ wá wà, ìkan nínú wa ni, ó ní ìpèníjà ẹsẹ̀, kò lè rìn. Ọmọ Oǹdó yìí ni, ṣùgbọ́n Ọ̀wọ̀ ló wà báyìí. Ó tún wá ní ìpèníjà ojú, double disabilities. Ó wá nílò kẹ̀kẹ́ tí àwọn àkàndá tá máa fi ń tì wá káàkiri, tá a pè ní wheelchair. A sì sọ lórí ètò yìí, wọ́n bá àwọn ènìyàn díẹ̀ tá a sọ fún, wọ́n sì ṣèlérí ni. Àwọn kan tiẹ̀ sọ pé wọ́n á ṣe, wọ́n á ṣe. Ọmọbìnrin eléyìí tó sì ní ò ti bàjẹ́ pátápátá. Màmá wa, gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tọ́lọ́run fún yín, àmọ́ bóyá a lè rí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ yín àbí látọ̀dọ̀ bàbá àbí látọ̀dọ̀ wọn tẹ́ pé ẹ tiẹ̀ mọ̀ ẹ lè mọ̀ pé kíníkan ní influence, ó sì nílò wheelchair yìí ní pàjáwìrì. Màmá wa, àmọ́ bóyá Ọlọ́run lè lo ẹ̀yin náà kẹ́ lè ràn wá lọ́wọ́, ràn ọmọbìnrin yìí lọ́wọ́. Esther Ọ̀sẹ̀yẹmí lórúkọ ẹ̀ ń jẹ́, ọmọ Oǹdó yìí ni.
Okay, sir. Ẹ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àwo bí nǹkan á ṣe rí lẹ́yìn ètò yìí.
Ètò.
Bẹ́ẹ̀ ni.
Tó màmá wa, bẹ́ẹ̀ ni tìyín rí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá wa kí bàbá dáadáa pé wọ́n kú iṣẹ́ Olúwa. Lágbára Ọlọ́run, ilé ológo kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Gbogbo ìlàkàkà yín àti bàbá náà láti jẹ́ kí ìmọ́lẹ̀ tàn káàkiri, pápá nínú òkùnkùn ayé tó ṣú birimu birimu yìí, lágbára Ọlọ́run kò ní já sásán o. Ẹ bá wa kí bàbá, ẹ bá wa kí gbogbo àwọn ọmọ, ẹ sì bá wa kí gbogbo àwọn dókítà tó kù pátápátá pé wọ́n ṣe é o, pé wọ́n yọ̀ǹda yìí torí mọ̀ pé ọwọ́ dídí ẹ̀ náà. Ètò Ara Yìí Ni Wá ó ń lọ lọ́sẹ̀ tòní. Lágbára Ọlọ́run tún dọjọ́ 8 ká tún máa pàdé. Gbogbo àkàndá kí yín o. Lágbára Ọlọ́run, Ọlọ́run ó ṣe kíni, yóò ran kálukú wa lọ́wọ́, yóò sì ṣàánú fún wa. Àti ibi tá a ti retí àánú, àti ibi tá a ti retí, Ọlọ́run ó dìde fún ìrànlọ́wọ́ wa láṣẹ Èdùmàrè. Bóyá ní ìtẹ́fẹ́ bá wa sọ lẹ́yìn ètò yìí, ẹ máa pè wá sórí àwọn ẹ̀rọ ìléwọ́ wa: 081 63 59 06 44 àti 090 57 15 50 75.
081 63 59 06 44 090 57 15 50 75.
Ọ̀rẹ́ mi ò yá dágbára.
Ẹ mọ̀ ṣeun ṣeun gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tẹ́sí ń wò wá lẹ́tẹ̀ẹ̀kan. Ojú tẹ́ fi ń wò wá kò ní dín kan tẹ́ ò máa náwó sí o.
Àmín.
Ṣùgbọ́n ẹ fìtọ́jú sí ojú yín.
Ojú ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì o. Ọlátúnjà Charles lórúkọ tèmi. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó pàdé.
Tó Ọlátúnjà Charles, o ṣeun ṣeun ọ̀rẹ́ mi àtàtà. Alọ́ lónìí ọdọọjọ́ 8 láṣẹ Èdùmàrè. Ká dúpẹ́ lọ́wọ́ gíwá iléeṣẹ́ yìí, ọ̀gbẹ́ni Stephen Adéwálé, ẹ ṣeun ṣeun. Bákan náà ni bàbá wa, olùdásílẹ̀ iléeṣẹ́ Kaftan TV káàkiri àgbáyé, ọmọọba Adébáyọ̀ Adéwọlé, bàbá ẹ ṣeun ṣeun, àmàrin yín bá. Àwọn engineers gbogbo la kí fún Baradé engineer Ṣọlá àtàwọn tó kù pátápátá, akíyín. Àwọn tí ń bẹ lẹ́nu olóró, akíyín. Ẹ̀yin dẹ́rẹ́bà, akí ẹ̀yin náà. Àjọṣe wa kò ní bàjẹ́. Tọ́ Samuel Ìbùkún ọmọ bàbá tí ń jọlá ṣùyàn lórúkọ tí mò ń jẹ́ òkòtò ọ̀rọ̀ yín rèé o. À ń lọ lónìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bó ti máa wí fún gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ẹ jẹ́ ká máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, àfihàn owó àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.